Whatever anybody may say, I'm not going to become angry.
Ìṣe tiwa láti pé mo lòdì sí ìwà èérí.
What we should be determined is I'm against defilement.
Mo lòdì sí ìríra. Mo lòdì sí ìmutípara.
I'm against abomination, filthiness, drunkenness, reveling.
Mo lòdì sí ìrédè o. Ìjọba ẹran ara gbọ́dọ̀ parun.
The kingdom of the flesh must be destroyed.
Torí Báyìí pé nípa èso wọn yìí la ó fi mọ̀ wọ́n.
The Bible says, "By their fruit you shall know them."
And Bible kì í ṣe gbogbo ẹni tó ń pè mí ní Olúwa Olúwa ni yóò wá ìjọba ọ̀run.
Not everyone that saith unto me, "Lord, Lord," shall enter into the kingdom of heaven, but he that doeth the will of my Father which is in heaven.
Bí kò ṣe àwọn tó ń ṣe ìfẹ́ bàbá tó ń bẹ lọ́run. Ibi tí ìṣòro díẹ̀ wà rèé.
And this is where there is problem.
Gbogbo ẹni tẹ́ ń wá Bible study.
Everyone attending Bible study,
Ìgbàgbọ́ tèmi ni pé ẹ fẹ́ ó lọ ọ̀run.
my own belief is that you want to go to the kingdom of heaven.
Èèyàn kì í ṣàdédé wá kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
No one will suddenly just come to listen to the word of God.
Ẹ fẹ́ mọ̀ sí.
You want to know more.
So tó bá ń wá Bible study ń bí,
So if you attend Bible study here,
ìmọ̀ràn mi sí ẹni pé gbogbo tó bá ń gbọ́ máa fi sí ìṣe.
my advice is that you should put everything you hear into your heart
Kó lè máa dàgbà nínú ẹ̀mí.
so that you can grow in the spirit,
Kó bá lè di ní tí Ọlọ́run fẹ́ kó di.
so that you can become what God wants you to become.
Ìpinnu Ọlọ́run ní ká dàbí àwòrán ọmọ ẹ̀.
It is the will of God that we should be like, you resemble his child.
Ìpinnu Ọlọ́run kì í ṣe fún ènìyàn pé láti lówó, láti ra ká. Ọlọ́run lè fún ẹni gbogbo nǹkan yẹn, kèfèrí ní wọn.
The will of God for one is not to buy car or to become rich. Those are for Gentiles.
Bible pé ní tiwa gan, a ò ní láti gbàdúrà fún yẹn.
Even for us, we don't need to pray about those things.
Bible pé a ó fi yẹn kún wa fúnra rẹ̀.
The Bible says they shall be added unto us.
Bọ̀ ojúlówó iṣẹ́ Ọlọ́run, ìpinnu Ọlọ́run tọ́lọ́run fi pè ní pé kó o dàbí ọmọ ẹ̀.
But the determination of God is for you to resemble his child.
Kí wọ́n rí ẹ kán ní Kristi ló ń lọ yìí.
When people see you, they should say Christ is moving.
Kán rí ìṣe àti ìwà bí Ọlọ́run nínú ayé ẹ̀.
They should see the godliness and the act of God in you.
Kí àwọn tó ń bẹ gbélé àtàwọn tó ń bẹ iṣẹ́ mọ̀ pé lótìtọ́ ọmọ Ọlọ́run lélẹ́yìí."
So that they that are living with you will know that truly this is the Son of God.
Ojúlówó ń ta fi ń wá church nìyẹn.
And that is the real reason why we come to church.
Gbogbo ìyókù zero ni.
All others are zero.
Òtítọ́.
This is the truth.
Tó wáyé pé torí mọ́tò, torí ilé ló ṣe ń wá church.
If you attend church because of having cars or riches,
Mo ní mọ̀ kèfèrí tó kọ́ ilé 27.
I know a Gentile that built houses about 32.
32. Títí di sí kò tí ì gba Ọlọ́run gbọ́ fún ìṣẹ́jú kan.
Till now, he's yet to believe in God for a moment.
Mo máa ń sọ ẹni tó lówó jù Nàìjíríà ní Áfíríkà, Dangote, kò ní Jésù.
The richest man in Africa is Dangote, yet he is not a Christian.
So ìyẹn kì í ṣe ìpinnu Ọlọ́run, torí ẹ̀kọ́ ni Ọlọ́run ṣe wá mọ́ra.
And that is not the will of God for you. That is not why you are created.
Oní Bible ṣe pè é ní pé iyọ̀ ayé ni ẹ́, ìmọ́lẹ̀ ayé ni ẹ́.
The Bible calls us salt and light of the world and salt.
So ẹni tó bá rí ẹ yóò lè mọ̀.
Whosoever that sees you will know.
Ìdí rèé tá a gbọ́dọ̀ máa fipá ẹ̀mí wa ká pa ẹran ara yìí run.
And that is why we have to continue to mortify the flesh.
Mo imagine kéèyàn jẹ́ àtúnbí láti 15 years kó má gbóhùn Ọlọ́run rí.
I could imagine if one be a Christian born again for 15 years and yet not listen to the voice of God.
Mo imagine kéèyàn máa wá Ọlọ́run ní gbogbo ìgbà títí dìsìn, títí dìsìn, kó má tí ì lálàá rí ìjọba ọ̀run rí.
That one should seek God all the time and yet have not been able to have the dream of heaven.
Mo imagine kéèyàn máa wá Ọlọ́run láti 15, 20 years.
I'm just trying to imagine for one to be seeking God for about 15, 20 years
Kẹ́mi mọ́ tiẹ̀ má máa bá Jésù fáwọn ìgbà kan.
and the Holy Spirit is not even meditating with him anytime.
Ẹgbẹ́ sókè, òtítọ́ ni mo bá yín sọ lálẹ́ yìí.
Lift up your face. I'm speaking the truth to you tonight.
Ọ̀pọ̀ wa ò fààyè lẹ̀ fún Ọlọ́run láti darí ayé wa.
Many of us are not leaving room for God to direct our lives
Torí a jẹ́ kí ìfẹ́ ara ẹ̀ kó máa jọba nínú ọkàn wa.
because we allow the will of the flesh to subdue our life.
No, Bible wípé ká parun.
The Bible says we should destroy it.
Bible wípé ní ti ara àti ti Jésù Kristi tá a ti kàn mọ́ àgbélébò.
Concerning the flesh and Jesus that has been crucified,
Ìwé Galatians 4 pé àní ètò àkànmọ́ pẹ̀lú ìfẹ́ àti ìfẹ́kùfẹ́.
with the lust and the affection of it.
Báwa bá wà láyè sípa tẹ̀mí. Verse 25, Galatians 5.
If we are alive-
Ẹ jẹ́ ká máa rìn nípa tẹ̀mí.
Let us walk in the Spirit.
Tí wọ́n bá ní ká máa rìn nípa tẹ̀mí, ẹ gbọ́ ohun tí Bible ń sọ.
If you are walking in the Spirit, listen to what the Bible says.
Ìtumọ̀ ni pé ká máa rìn ká máa rìn nínú ìfẹ́.
And that it says we should walk in love.
Ká máa rìn nínú ìwà tútù.
We should walk in gentleness, in meekness.
Ká máa rìn nínú ìwà pẹ̀lẹ́. Ká máa rìn nínú àlàáfíà
We should move in peace with everyone.
pẹ̀lú gbogbo ènìyàn. Ká máa rìn nínú ìkóra ẹni níjàánu.
We should walk in temperance, endurance.
Ìpamọ́ra. Tí Bible ń sọ lélẹ́yìí.
And this is what the Bible is saying.
Ká máa rìn, ká máa ka ọ̀rọ̀ Ọlọ́run.
You should meditate in the word of God, praying,
Ká máa Ká máa gbégbèsè ayé ẹ̀mí ní gbogbo ìgbà.
Live spiritual life all the time so that we can mortify the flesh.
Ká bàa lè pa ẹran ara ẹ̀. Èmi ò mọ̀ béèyàn yóò ṣe lọ 24 hours
I wonder how one will spend 24 hours without doing anything concerning the spirit within the hours.
láì ṣe ohun tẹ̀mí láàrin 24 hours. Gbogbo 24 hours, tẹlifíṣàn ló fi wò.
Throughout 24 hours, you watch TV.
Gbogbo 24 hours, ẹjọ́ ló fi tò.
For the period of 24 hours, you were chattering.
Gbogbo 24 hours, ọ̀dọ̀ rẹ ló fi wà.
For the period of 24 hours, you were with friends.
Gbogbo ohun tó jọmọ́ tara ló lépa for 24 hours.
You pursue things of the flesh for 24 hours.
Ó ṣe ohun tẹ̀mí kankan.
You have not done anything spiritually.
Kò sáàyè fún ọ̀rọ̀ Ọlọ́run kíkà.
There is no time for reading the word of God.
Kò sáàyè fún àdúrà gbígbà.
No time for praying.
Kò sáàyè fún Bible study.
No time for Bible study.
Kò sáàyè fún fellowship.
There is no time for fellowship.
Kò sáàyè fún prayer.
There is no time for praying.
Mi ì mọ bó o ṣe fẹ́ lọ.
I wonder how you will move.
Nígbà tó bá kún fún ara for 24 hours.
If you are full with the flesh for 24 hours,
Láàrin 1 hour, 2 hours, ó tiẹ̀ wu Ọlọ́run nígbà kankan for the whole day.
you don't even please God throughout a whole day for 1 or 2 hours.
Nǹkan ńlá ni.
That is a great thing.
Ìdí rẹ̀, olùfẹ́, wàá rí ọ̀pọ̀lọpọ̀ kan wá Ọlọ́run, wọn ò rí Ọlọ́run.
This is why, beloved, you see many people moving without seeing God because of work of the flesh is enemy to God.
Torí ìṣe ara yìí, ọ̀tá Ọlọ́run. Abájọ ìwé Romans 6 verse 6.
Róòmù orí kẹfà ẹsẹ̀ kẹfà.
Lára àwọn passage tí mo like nìyẹn ṣá. Romans 6.
It is one of the verses I love.
Romans 6 wà lára àwọn passage tó change ayé mi completely. Romans 6.
Róòmù orí kẹfà.
Báyìí lọ́ka. Onítorí náà, verse 6, ẹ mọ̀ yìí pé a ti kan ògbólógbòó ọkùnrin wọn a máa gbélébùú pẹ̀lú ẹ̀.
Ẹsẹ̀ kẹfà. Knowing this, that old man is crucified with him, that the body of sin might be destroyed, that henceforth we should not serve sin.
Ká bá lè pa ara rẹ̀ ẹ̀ṣẹ̀ run. Ká má bàa sin ẹ̀ṣẹ̀ mọ́. Ògbólógbòó ọkùnrin wa a ti kàn má gbélébùú pẹ̀lú ẹ̀.
Old man is crucified with him.
Ọkùnrin panṣágà, ọkùnrin àgbèrè, ọkùnrin ìbínú, ọkùnrin ìrunú, ọkùnrin ìjà.
That man of adultery, of fornication, of anger, of wrath, of striving, have been crucified with him, that the body of sin might be destroyed, that we should no more serve sin.
A ti kàn má gbélébùú pẹ̀lú ẹ̀. Ká bá lè pa ara ẹ̀ṣẹ̀ run. Àǹkáwà má bàa sin ẹ̀ṣẹ̀ mọ́. Oní Paul Apostoli sọ níwèé Galatians 2:20.
Galatia orí kejì ẹsẹ̀ 20.
Mo fẹ́ kẹ́ ẹ mọ passage yẹn sórí dáadáa.
I want you to memorize the verse.
Galatians 2:20. Galatians 2:20.
Galatia orí kejì ẹsẹ̀ 20.
Ó ní a ti kàn mí mágbélébùú pẹ̀lú Kristi.
I am crucified with Christ.
Ṣùgbọ́n mo wà láàyè.
Nevertheless, I live.
Síbẹ̀ kì í ṣe mí mọ́.
Yet not I.
Ẹgbẹ́ sọ̀kẹ́ ń jẹ́ mọ́ tí Paul sọ.
Do you know what I'm saying?
Ẹni tá a bá kàn mágbélébùú báyìí,
Anyone that has been crucified like this is already dead.
ó ti kú already. But Bible pé Paul pé a ti kàn mí bẹ́ẹ̀.
But the Bible Paul says, I have been crucified.
Ẹni tó ń pè ní Saul, ẹni tó ń pè ní Paul, wọ́n ti kàn án.
The person called Saul, the person called Paul formerly had been crucified.
Síbẹ̀ kì í ṣe mí mọ́.
Yet not I.
Ẹ̀gbọ́n ẹni tí Paul ṣùgbọ́n mo wà láàyè.
Nevertheless, I live.
N tó ń sọ ni pé ògbólógbòó ọkùnrin yẹn gangan,
What is saying that the old man had been crucified.
wọ́n ti kàn má gbélébùú. Síbẹ̀ kì í ṣòun mọ́.
Yet not I,
Ẹ̀gbọ́n tó ń wí, ṣùgbọ́n mo wà láàyè. Wíwà tí mo wà láàyè nínú ara, mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run, ẹni tó fẹ́ mi, tó fira rẹ̀ fún mi.
but Christ live in me. And who that loved me and gave himself for me.
Ẹni tó fẹ́ mi, tó fira rẹ̀ fún mi.
He that loved me and gave himself for me.
So a ti kàn mí mágbélébùú pẹ̀lú ẹ̀.
I've been crucified with him.
But kì í ṣe mọ́, síbẹ̀ mo wà láàyè.
Yet not I, but I, and now which I now live is not living in the flesh.
Àwọn wíwà tí mo wà láàyè, òun ò sí láàyè nínú ara mọ́. Òun ò sí láàyè nínú àrán kan, nínú ìjà, nínú asọ̀, nínú ìsọ̀rọ̀ ẹni lẹ́ni lẹ́yìn,
He's not living in malice, in fighting, in strife, in backbiting,
nínú òfófó.
in gossiping.
But òun wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run,
But he lives in the faith of the Son of God, who loved me and gave himself for me.
ẹni tó fẹ́ mi, tó fi rẹ̀ fún mi. Ẹ̀yin olùfẹ́, ibi tó lágbára sí rèé.
Beloved, this is why it is powerful.
Èyí tí wọ́n ń pè ní Paul yẹn,
The person called Paul had been crucified.
wọ́n ti kàn má gbélébùú. Ìní ẹ̀ tó fún máa ń rí gbà mí tẹ́lẹ̀mí bá ń sọ̀rọ̀ gbogbo kò ní jẹ́ kẹ́lòmí sọ̀rọ̀.
And that is why if people are speaking, they will not allow others to speak.
Wàá rí ẹlòmí, gbogbo tó ń sọ ní gbogbo ọjọ́ ayé kì í sọ̀rọ̀ Kristi.
When you see someone speaking all his life, he's not speaking about Christ.
Òun ni, òun ni, òun ni gbogbo ẹ̀.
Only I, I, I.
Torí pé wọn ò tí ì kan odidi ògbólógbò ẹ̀ máa gbélébùú pẹ̀lú ẹ̀.
Because the old man is yet to be crucified with Christ.
Ó ní a ti kàn mí mágbélébùú.
I am crucified with Christ.
Kì í ṣe mí mọ́.
Not yet not I.
Mo ti sọ̀rọ̀ ọkùnrin kan fún yín.
I've told you a story about a man that was inside the bus and was traveling to Lagos.
Ó wà ní bọ́ọ̀sì. Ó lọ sọ́nà Èkó. Ànígbà tó dọ́nà Èkó, bó ṣe dé Èkó, ó kú díẹ̀ kó sọ̀kalẹ̀.
And when he got there, When he got there, it remains a little for him to get down and enter into another bus.
Ó wọnú another bus. Ó tẹ ẹnìkan mọ́lẹ̀ nínú bọ́ọ̀sì.
And he stepped on someone's toes.
Àǹtí yẹn dẹ̀ bínú, ó súnmọ́, ó dẹ̀ kó ìgbájú gbà.
And the lady rose up and slapped him.
Àmọ́ ti gbá etí ẹ̀.
And immediately she did that.
Ẹ mà àwọn ará Èkó, wọn ni àà, Ìwọ
Other passenger said, "Why not do your own?"
kàkà kí ọkùnrin yẹn dá padà,
Instead of him to do that, he said, "I'm sorry, ma."
ó ní, "Ẹ má bínú mà." Gbogbo àwọn ará bọ́ọ̀sì bẹ̀rẹ̀ sí wò pé àbí dìdìrín ni wọ́n ni?
Other passengers started looking at him. Are you They started calling him various names.
Wọ́n bẹ̀rẹ̀ sí pè lórúkọ ẹbí ní ẹni kíní kan ní ẹni.
Are you this or that?
Ìgbà yẹn lásìkò mọ̀ ẹbí sólùbí ẹni tó rí owó ètò lọ dẹ́wọ́ padà.
That was the period of someone that saw money and returned it.
Kí ni Kò dáhùn.
And he refused to answer them.
Kò dáhùn. Ìgbà tí àǹtí yẹn, àǹtí tó gba létí yẹn rí pé kò dáhùn,
When that lady found out that he is not responding, she went to him.
àǹtí yẹn wá lọ bá a pé àbóhùn ti gba ilé olóògùn létí ni?
Is he a man of charm that she was in trouble?
Ó má dáná. Àǹtí àwa ni pé ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi sà.
And the lady said, "Please, I'm sorry."
Ara ló ta mí. Ọkùnrin ẹni rárá, má worry.
The man said, "Do not bother.
Yẹn lẹ̀.
Leave that alone."
Wọ́n á ní sà, ẹ jọ̀ọ́ sà, ṣé kìí ṣe pé ẹgbẹ́ kan lẹ wà?
And he said, "Sir, Is it not that you are in a certain society?
Bí ẹ ṣe gbá tí yẹn ló ń kọ mí lóminú sà.
Because I'm bothered why you did not return your own."
Ọkùnrin ẹni tó bá yẹ pé ẹ ló fẹ́ mọ̀, mo fẹ́ gbá ẹ.
The man said, "I wanted to slap you.
Kò sẹ́ni tí wọ́n gbá létí tí ò ní fẹ́ gbá tiẹ̀.
There is no one that is slapped that will not want to slap back.
Bọ̀ ọwọ́ tí mo fẹ́ fi gbá ẹ,
But the hand that I would have used had been crucified."
wọ́n ti kàn má gbélé. Ẹ àǹtí ẹni wọ́n kan kí ni?
The lady said, What do you say?"
Àgbélébùú yẹn ló tún yàrá pé why? Ó bá ọkùnrin yẹn sọ̀kalẹ̀, ó ló lọ, ó bá sọ̀kalẹ̀.
The man came down and the lady alighted along and started begging him.
Ó tún bẹ̀ lọ. Ọkùnrin yẹn á bẹ̀rẹ̀ sí wàásù. Mo fẹ́ gbà ẹ́.
And the man started preaching to him, to her that I wanted to slap you, I wanted to speak against you.
Mo fẹ́ sọ̀rọ̀ sí ẹ. But nǹkan ń pè lóhùn gangan,
But that self in me had been crucified.
wọ́n ti kàn. Nínú ẹni tó ń wà,
And in the person he lives, I don't have the hand to slap you back.
mi lọ́wọ́ láti gbà ẹ́. Ibí ni ìpẹ́ran ara run.
And that is how to destroy the flesh.
Ayọ́lùfẹ́, láì ṣe pé o ní ìrírí iṣẹ́ àgbélébù,
Without you having experience of the work of the crucifixion, you cannot enjoy God forever.
o ò lè gbádùn Ọlọ́run láéláé. O bá jẹ́ pásítọ̀,
Even if you are a pastor,
pásítọ̀ ẹ̀wà wà lára àwọn pásítọ̀ tó ń ṣalẹ̀ ni.
You be among the pastors that pick things from the ground.
Láì ní ìrírí iṣẹ́ àgbélébù,
Without having the experience of the work on the cross,
gbogbo iṣẹ́ ìránṣẹ́ manipulation bíi scammer ni yóò rí.
all the ministry will be like a scammer.
Ọlọ́run ò lè bẹ́ ẹ sọ ohun tuntun míì.
God will not say new things to you.
Ìwàláyé Ọlọ́run ò lè jókòó tì.
The presence of God will not stay with you.
Láì ní ìrírí iṣẹ́ àgbélébù,
Without experience the work of the cross,
ṣé ló kàn ń wá Ọlọ́run lásán, ò lè rí.
you are only seeking God in vain. You cannot see Him.
Mo ti pàdé pastor after 25 years in ministry.
I met a pastor that had been in 25 years in the ministry, and after that, he could not even listen to God's voice.
Kò gbóhùn Ọlọ́run rí. Ó wá láti Ó wá láti Kogi State.
He came from Kogi State.
Ó lálàá.
He had a dream.
Ó rí mi lójú àlá.
He saw a father in the dream.
Òun ló trace wọn láti Kogi State.
And that was how he traced a father from Kogi State.
Mo ṣẹ̀ wá wàásù àtúnbí fún.
And I preached to him to be born again.
Ó dẹ̀ ti ń bá Olúwa ṣe láti 25 years.
And he had been working with God for 25 years.
Kò ní ìrírí iṣẹ́ àgbélébù.
He did not have the experience of work of the cross.
Ah, ìránṣẹ́ Ọlọ́run ní bọ̀ panṣágà sí ìjọba lọ́kàn ẹ̀.
He is a minister of God, yet he's still involved in adultery.
Èròkérò sì ń gbanú ọkàn ẹ̀ kọjá.
Evil thoughts are still in his heart.
Àbá wí pé ọlọ́kàn funfun ni yóò rí Ọlọ́run.
And the Bible says only the pure in heart can see God.
Ìránṣẹ́ Ọlọ́run ni bọ̀ ó sì ń jà.
He is a minister of God, yet he still fights.
Títí tẹ̀ kò tí ì ṣẹ́gun ìríra.
He is here to conquer for defilement.
Ìránṣẹ́ Ọlọ́run ni lóòtítọ́.
He was a minister of God, yet he was here to mortify the flesh.
Bọ̀ síbẹ̀síbẹ̀ kò tí ì pẹ̀ràn ara wọn. Àwọn èèyàn sì ń bu tó lè dá èébú sì ń dùn ún.
When people abuse him, he will still answer them.
Èyí tí àwọn èèyàn ń sọ nípa rẹ̀, ó sì ń dùn ún.
What people say about him still pain him.
Mo pray fún màá kan.
I pray for a woman and she refused to say amen.
Kò ṣàmín, mo ní why? Ó dájú mi lè ṣàmín torí àdúrà tẹ́ ń gbà fún mi ò ní gbà.
I asked her why. And she said, "The prayer you have said will not be answered."
Why?
I said, "Why?"
Mo ní sà, mo wà lára àwọn tí wọ́n kó jọ ní chọ́ọ̀chì wa.
She said, "Sir, I am among those that were gathered in a church.
Ọdún kan la fi ṣépè fún yín every night.
We cursed you all the night for a whole year.
Pé akíbí ìmà báyìí ni yóò rí fọ́tẹ́.
We mention your name, this is how it's going to be with you."
Mo ní pásítọ̀ àtún pé ẹ la ẹ tún la ẹ tún bẹ̀rẹ̀.
And the pastor will say, "Jingle the bell and start again."
Onígbà tó ń wá rí pé ah, ẹni táwọn ń pray- táwọn ń ṣépè fún lálaalẹ́ yìí,
And when she found out that the person they were cursing, they curse every night,
but wọ́n ló ń prosper sí ni.
is still prospering.
Lọ́jọ́ kan ló ń join lòun náà wá power night.
And there was a day she came to Power Night.
So nígbà tí Pastor Joel gbé mic fún tán, ó lóun béèrè lọ́wọ́ ẹni tó jókòó ti pé, "Ẹ jọ̀ọ́ sà, ṣé ẹni tó ń pè lákìbí ìmàkùnrin?"
And when her father came to the podium, she was asking, "Is this the man called the name?"
Wọ́n sọ pé ó ní. Ó lóun ò lè sọ nǹkan kan.
And they said yes. And she could not say anything.
Mo ní kó má worry.
I said she should not bother.
Èmi tó ń ṣépè fún náà rèé.
This is the person she had been cursing.
Kò má ta.
And that does not matter.
Ẹni tẹ́ ẹ̀ ṣépè fún ti kú ti pẹ́.
The person you are cursing had been dead for long.
Ẹlòmíì ló ń wò yìí.
This is a new man.
Ìwọ ni wọ́n sì ń sọ̀rọ̀ ẹ̀ tínú sì ń bí ẹ.
People are still gossiping about you and you are becoming angry.
Torí pé ò tí ì ní ìrírí iṣẹ́ àgbélébù ni ọ̀rọ̀ ẹnìkan sì ń dùn ẹ́.
It is because you are yet to have the experience of the work of the cross.
Torí pé ò tí ì ní ìrírí iṣẹ́ àgbélébù ni àwọn kan sì ń péjọpọ̀ tó sọ pé wàá ba bẹ̀jẹ̀ lónìí.
Because people speak about you, you want to go and fight them.
O ní mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ sí gan ti kú ti pẹ́.
You will fail to remember that the person they are talking about is dead for long.
Ẹ̀dá tuntun ni wọ́n tó jókòó yìí.
You are a new creature.
Gbàmí tó bá láwọn pásọ̀ tán bá fa ìbínú yọ ńgbà mí.
At times, if you see pastor becoming angry,
Wàá máa rẹ́rìí pé ó kù díẹ̀ kí daddy ní ìrísí iṣẹ́ àgbélébù.
you laugh and you realize it is a little, it remained a little for him to realize the work of the cross.
Tó bá wá fẹ́ tó bá fẹ́ rí ìjà àti ìgbẹ́ ẹlòmíì, jẹ́ kí ọ̀rọ̀ owó dé.
If you want to see how people are going to react, let it be in case of money.
Ẹjọ́ ẹjẹ́ á gbé Jésù tì.
And you say, "Please put Jesus apart."
In tó ṣẹlẹ̀ yìí. Wọ́n máa rẹ́rìí. Wọ́n máa wò pé ha ó ṣe le tó báyìí.
Then you wonder, why is it as tough as this?
Nípa owó nìkan ló lè gbọ́ igbe ẹ̀.
You can hear him shouting because of money.
Ẹ̀yin olùfẹ́, ǹjẹ́ o fẹ́ gbádùn Ọlọ́run?
Do you want to enjoy God?
Ó ṣe ní kán gbé ẹ lọ Káfárì lálẹ́ yìí.
Why don't you ask that you be carried to Calvary tonight?
Ẹnu tó fi ń dá èèyàn yẹn kán kàn má gbélé.
The mouth you use to abuse people that should be crucified.
Ó ṣe ní kán gbé ẹ lọ Káfárì lálẹ́ yìí.
Why not ask that you be carried to Calvary tonight?
Ọkàn tó fi ń bínú yẹn kán kàn má gbélé.
That heart that you become angry with should be crucified.
Ní tó máa ń bí ẹnu tí ọmọlàkejì bá ṣe rere yẹn, ó ṣe ní kán gbé ẹ lọ Káfárì lónìí.
You become angry when others do good. Why not ask to be carried to the Calvary?
Ní tí kì í múnú ẹ dùn tí ẹlẹgbẹ́ ẹ bá ń prosper yẹn, ó ṣe ní kán ṣe nǹkan kan sí.
You are not happy when others prosper. Why not ask them to do something about that?
Ní tí kì í jẹ́ kó rore sí ènìyàn tó jẹ́ pé tiẹ̀ nìkan ṣáà yìí.
You don't think of others, it's only you alone.
Ó ṣe ní kán ṣe nǹkan kan sí.
Why not ask that they do something about that?
Ó ṣe jẹ́ kán gbé ẹ lọ àgbélébù.
Why don't you ask that you should be carried to the cross?
Tó bá jẹ́ kwaya, kí orin ẹ yàtọ̀ sí orin àwọn yòókù.
If you are a chorister, so that your song will be different from others.
Ẹ̀ẹ̀kan tó bá gba mic báyìí,
That once you collect the mic, dews will start to fall upon the church.
ìrì á sì bẹ̀rẹ̀ sí sẹ̀ lórí gbogbo ìjọ lẹ́ẹ̀kan náà. Ó ṣe jẹ́ kán gbé ẹ lọ àgbélé, kán gbé ẹ lọ Káfárì.
Why not ask to be carried to Calvary?
Kí ẹran ara gbogbo wa tó bá ní ẹ mo fẹ́ ṣe jíjì lónìí, kó yé jí láago 5.
So that all the time you want to have vigil, you stop waking by 5 a.m.
Kí àwẹ̀ yìí, káwẹ̀ dúdú, káwẹ̀ má máa jẹ́ àwọn gbàwẹ̀ lónìí wípé
So that become fasting will be easy for you. You stop crying about that.
kó má di ẹkún sí ẹ.
So that you stop crying about it.
Kó lè control inú yìí.
You'll be able to control your stomach.
Hey, pé my friend, stop, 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 stop.
You ask it to stop speaking.
Mo fẹ́ bọ́ sí next level.
I want to go to the next level.
Kó lè wà láwọn tó ń ya kàlẹ́ndà pé from January to February.
So you be among those that have marked the calendar.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó ṣe bẹ̀rẹ̀. My stomach.
You tell the stomach,
Ó jẹun ju ẹ̀kan lọ.
you are eating not more than once.
Ẹ mo fẹ́ jẹ búrẹ́dì àárọ̀, no.
I want to eat bread in the morning.
Mo fẹ́ jẹ àkàrà lọ́sàn-án, no.
I want to eat akara in the afternoon. No.
Ẹyọ kan ẹni. Ẹ ó ti pọ̀jù ẹ rárá o.
It is too much.
Ó tún di February ending.
No, it is until February end.
No way. Èmi lọ̀gá ẹ, ò kì í ṣọ̀gá mi.
I am your master, you are not my master.
Èmi mo lè control ẹ.
I have your control.
O lè control.
You cannot control me.
Èmi lágbára ẹ. Èmi mo lè pàṣẹ fún.
I have the power over you. I can decree to you.
O lè pàṣẹ fún.
You cannot tell me what to do.
Kó sọ fún àgọ́ ara ẹ pé no.
Tell the flesh that you are going nowhere.
Ó lọ́ọ̀bì kankan. O gbọ́dọ̀ achieve ní tó ń lé.
I have to achieve what I'm pursuing.
Èmi máa darí ẹ.
I'm going to direct you.
Ìbínú ò lè darí mi.
Anger cannot direct you.
Bínú sí àǹtí yẹn, mi ò bínú sí, thank you.
It asks you to become angry. You say no.
Bá àǹtí yẹn jà, mi ì bá jà, thank you.
Fight with the lady. You say no, I'm not fighting.
Ah. Ẹ máa yóò di mi ní bá yóò di o.
You have grudges against him. You say no, I'm not going to have it.
Irọ́ ló pa èmi máa kọ́kọ́ kí láàárọ̀.
It's a lie. I'm going to greet her in the morning.
Èmi lọ̀gá ẹ̀, ó kì í ṣọ̀gá mi.
I am your master. You are not the one.
Èmi wọ́n ní kí n darí ẹ̀.
I have been asked to direct you.
O ò lè darí mi.
You cannot control me.
Nígbà tó bá bẹ̀rẹ̀ sí darí ẹran ara yìí, nígbà tó bá bẹ̀rẹ̀ sí fi ẹ̀mí pa ẹran ara yìí,
When you start to control the flesh, you start to destroy the flesh with the spirit.
agbára Ọlọ́run yóò sì wá sọ́dọ̀ ẹ̀.
The power of God will come to you.
Ó lè yè.
Then you will live.
But nígbà tí ẹran ara ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ṣàkóso ẹ̀,
But when the flesh is controlling you,
Ebi á máa pẹ́ tó bá máa tọ́jú owó.
It will say you become angry if you don't take care of it.
Ẹnìkan ti bi mí léèrè pé wá tí àwọn Kìrìsìtẹ́nì kì í lọ́rọ̀. Mo ní kò sí nǹkan mi, ẹran ara náà ni.
Someone asked me, "Why are Christians not rich?" I said, "It is the flesh."
Ẹran ara ni yóò sọ fún ẹ pé o gbọ́dọ̀ san tithe.
The flesh will ask you not to pay your tithe.
Má join any group o.
The flesh will say, "Do not join any group."
Àbí tó bá ti ń dáwó, má ṣe bẹ́ẹ̀. Má ṣe. Ẹran náà ni yóò pe gbogbo 419 wá kó wá bẹ́ẹ̀, kó wá bẹ́ẹ̀, kó gbogbo ẹ̀.
And it is that same flesh that will draw fraudulent people to come to dupe you.
Iṣẹ́ ẹran ara Ẹran ni yóò máa ṣe, yóò jẹ́ kó máa fi ipò tóbi ju òbí ẹ̀ lọ.
Works of the flesh will make you feel bigger than your parents.
Sọ pé ńgbà tó ti wà ní 200 level báyìí ní Poly Ìbàdàn, bóyá ẹ̀sà
It will tell you now that you are in the 200 level at a particular institution, Then you fail to obey.
kí ló gbọ́n kankan mọ́. Ẹran ara ni yóò máa sọ pé yẹ kí ni mummy ò gbóyìnbó, mummy ò lọ school.
The flesh will tell you your mother is not educated.
Bọ̀tẹ́ òní mọ̀ pé mummy ẹ̀ gbọ́n ju ẹ lọ torí ṣáájú ẹ̀.
And you will not know that your mother know more than you.
Ẹran ara ni yóò máa tàn ẹ́.
It is the flesh that will continue to deceive you.
Yóò máa sọ pé kò sẹ́ni tó dàbí tiẹ̀.
It will tell you no one is like you.
Tó o bá lọ practice, àwọn èèyàn yóò gbà.
That if you don't go to rehearsal, people will know.
Ẹran ni yóò máa pé ìwọ nìkan ni, ìwọ nìkan ni, tó o bá sí workers, kò sẹ́ni tí yóò kò sẹ́ni.
It will tell you that you are the only one. If you are not there, everyone will know that.
Ẹran ara ò ní sọ fún ẹ pé iṣẹ́ Ọlọ́run kì í dúró.
The flesh will not tell you that the work of God will not stop.
Ènìyàn ni yóò pààrọ̀.
He is only going to change people.
Ẹran ara ò ní sọ fún ẹ pé Ọlọ́run kórìíra gbéraga.
The flesh will not tell you that God hates the pride, the proud.
Ojúbọ onírẹ̀lẹ̀. Ẹran ni yóò máa sọ pé no problem.
It will tell you there is no problem.
Tó o bá bọ́kọ ẹ jà, o lè dúró.
If you fight with your husband, that you can stand alone.
Ẹran ò ní sọ fún ẹ pé má da ọ̀tọ̀ ní owó, ọ̀tọ̀ ní ìfẹ́.
The flesh will not tell you that that money is different from love.
Owó kì í ra ìfẹ́.
Money cannot buy love.
Ẹran ara ò ní sọ fún ẹ.
The flesh will not tell you that.
Gbogbo gbogbo tí ẹran yóò máa kọ́ ẹni bí wàá ṣe lòdì sí Ọlọ́run.
All what the flesh will teach you is how to be against God.
Bó o ṣe ní wu Ọlọ́run.
How you are not going to please God.
Gbogbo fellowship Bible study bá máa kún dẹ́yìn.
Bible study will have been fuller than this. It is the flesh.
Ẹran yóò sọ pé jókòó sí ṣọ́ọ̀bù láago 6, àwọn customer fẹ́ dé, má lọ ṣọ́ọ̀bù.
The flesh will tell you to stay in the shop, not go to attend Bible study.
But ẹran ara ò ní sọ fún ẹ pé ìbùkún Ọlọ́run ló máa ń mú ní là láì fi làálàá.
It will fail to tell you that the goodness of God will make you to become rich.
Ẹran yóò máa sọ fún pé ah, ó jẹ́ má lọ, aago 7 làwọn ará Oǹdó máa ń dé.
It will tell you not to go, that people from Ondo will come by 7 p.m.
Ẹran ara ò ní sọ fún ẹ pé kì í ṣe nípa ipá tàbágbára bí kì í ṣe nípa ẹ̀mí Ọlọ́run.
It will not tell you that it is not by might nor by power, but by the Spirit of God.
Ibi tí wàhálà wà rí.
And this is where the trouble is.
Yóò fẹ́ gbádùn Ọlọ́run, olùfẹ́?
Do you want to enjoy God, beloved?
Fẹ́ wà lára àwọn tí wọ́n kì í kí ọfà, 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 ọfà?
You want to be among those that will not continue to complain about arrows?
Rárá, Ibi tó bá lù wò ní ọ̀tá yóò ti ọfà bọ̀.
It is where there is a hole that the enemy will put arrow.
Tó bá ń bínú, ò jìnnà sí èṣù.
If you are angry, you are not far from the devil.
Tó bá lọ jà kó tó lọ sùn, gbogbo ilẹ̀kùn ilé ẹ̀ ló wà ń ṣíṣí.
If you fight before you go to sleep, all your doors are opened.
Tó bá jẹ́ tó kún fún ìbànújẹ́, ìbànújẹ́ máa mú kí egungun ó gbẹ ni.
If you are full of sorrow, it will make your bones to become dry.
Ayọ̀ Olúwa nìkan ni agbára wa.
The joy of the Lord is our strength.
Ibi tó jẹ́ òtítọ́ rí, olùfẹ́.
And this is the truth.
Tó bá jẹ́ ní gbígbéraga pé tí ò bá sí ẹ, kò sí nǹkankan.
If you are proud and you think without you there is nothing, it is your flesh that is deceiving you.
Ẹran ara ẹ ló ń tẹ̀ jẹ. Ó jẹ́ nǹkankan.
You are nothing.
Jẹ́ kí n tán pè ní akíbí máa kó kú lónìí.
Let what is called by that name die today so that Christ can resurrect in your life.
Kí Kristi bá lè jíǹde nínú ayé ẹ. Jẹ́ kí ìṣẹ̀dá tó máa ń dánu, ìṣẹ̀dá tó ń gbéraga, ìṣẹ̀dá tó máa ń fojú wo, tó máa ń wòyàn bíntín yẹn, jẹ́ kó kú lálẹ́.
Let that nature that is boastful, that is proud, die off today.
Ìṣẹ̀dá tó máa ń sọ pé ìwọ ni, èmi ni, èmi ni, èmi ní gbogbo ìgbà yẹn.
The nature that talks about self all the time, I, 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 They must recognize me.
Wọ́n gbọ́dọ̀ dá mi mọ̀. Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé òróró ìpọ̀.
They must know that I have much anointing, that there is no minister like myself.
Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé kò sí ìránṣẹ́ Ọlọ́run tó dàbí tèmi. Gbogbo ìṣẹ̀dá tó máa ń ṣe èmi ni, èmi ni, èmi ni yẹn.
The nature that always talk about I, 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 let it die if you want to experience God.
Jẹ́ kó kú tó bá fẹ́ rí ọwọ́ Ọlọ́run. Kúrò lára àwọn tó ń gbéraga yìí.
Go out of those that are proud.
Jẹ́ kán máa rí Kristi nínú ayé ẹ̀.
Let Christ be found in you.
Jẹ́ kán gbàgbé ìwọ gangan.
Let you yourself be forgotten.
Gbàrà tó bá ti ń lọ ìsàlẹ̀ ni Ọlọ́run yóò máa gòkè nínú ayé ẹ̀.
And immediately you are decreasing, God will increase in your life and you be increase.
Wàá sì máa pọ̀ sí. Kíyèsára ara yìí.
Be careful, watch out for this flesh.
Ojúlówó ọ̀tá ẹni.
It is your real enemy.
Wọ́n ní kí Saul kó pa Amaleki.
Saul was asked to destroy Amalek, but Saul spared some because of the cows and everything that was good there that he wanted to use to satisfy the flesh.
Saul dá àwọn Amaleki sí. Torí màálùú àti torí gbogbo ohun tó dára mẹ́. Èyí tó fẹ́ fi tẹ́ ẹran rẹ̀ lọ. But ní ìkẹyìn, Amaleki ló padà pa Saul.
But eventually, Amalek destroyed Saul.
Ntọ́ o bá kọ̀ nínú ìṣe ara láti destroy,
Whatever you refuse to destroy in your flesh will come back to destroy you.
òun ni yóò padà destroy. Ẹ dìde dúró.
Rise to your feet.
Ibi ìníṣẹ́ ńlá wà.
And this is where a great work lies.
Ibi mo fẹ́ gbogbo wa pray.
This is why I want us to pray.
Ìdí nìyẹn mi má wẹ́n tẹ́ ń wá Bible study.
I don't mind all those that attend Bible studies.
Ìwọ máa fi ẹ̀kọ́ yẹn sínú ìṣèwò.
Continue to put them in, apply them to your life.
Gbogbo ìgbà tẹ́ ẹ bá ti fẹ́ darí ẹ má dá lóhùn.
Anytime the flesh is asking you to work, you refuse it.
Mo ní mọ́tò kan tí mò ń lò.
I had a motor I was using, a car I was using.
Ní gbogbo ìgbà láyé mi, ní tí mo máa sọ pé ní tí ṣé Jésù lè ṣe ní tí mò ń ṣe?
Can Jesus do what I am doing?
Mọ́tò mi nìyẹn. Tí Jésù bá wà ṣó lè ṣe ní tí mò ń ṣe?
If Jesus is on the earth, can he do what I'm doing?
Mọ́tò mi kejì ni pé ní tí mò ń ṣe yìí,
Okay, my motto, the second one is what I'm doing now.
ṣó mú ògo wá fọlọ́run?
Can it glorify God?
Àmọ́tò mi kẹta,
And my third motto is this.
òun lélẹ́yìí. Ṣé tí wọ́n bá bá mi nínú tí mò ń ṣe yìí,
If anyone meets me in this act, are they not going to speak against God?
ṣé wọn ò ní sọ̀rọ̀ sí Ọlọ́run báyìí? Gbọ́wọ́ ẹ̀ sókè.
Lift up your hands.
Ara ẹni wàhálà.
The flesh is the trouble.
Náwó ẹ̀.
Lift up your hands.
Ìgbà míì tó máa ń kéèsì tí mò ń ta ń ṣe ní ministry yẹn yóò máa bá.
At times, if you watch out what we do in this ministry, you'll be afraid.
Bàtà kọ́kọ́ bẹ̀rẹ̀ ministry, aláwọn orin kan tó lágbára.
When we started this ministry, we have some songs that were very powerful.
Gbogbo orin wa ò jọ mọ́ ń ta nǹkan ń sìn.
They were not like what we sing now.
Ìgbà yẹn, ní tí ìránṣẹ́ Ọlọ́run bá ń là kọjá òun lórin ẹ̀.
Then, whatever the minister is passing through, will provide the song he will sing.
Láàárọ̀ orin wa ń gbà náà.
And one of the songs then, after I listened to that Cassette, Conquer Yourself.
Lẹ́yìn tí mo gbọ́ ẹ̀kọ́ tí mo ń sọ fún yín pé ṣẹ́gun ara ẹ̀. Láàárọ̀ orin wa ń gbà náà.
And one of the songs then is this:
Ó ní pé ara má pa mí.
The flesh, don't destroy me.
Ara má pa mí o.
The flesh should not destroy me.
Ìwọ ló pa Mósè.
You are the one that destroyed Moses.
Ara má pa mí o.
The flesh should not destroy me.
Ẹ̀yin kọ́ mò ń bá wí gbà yẹn, ara mi mò ń bá wí.
I was speaking to myself then.
Olúwa ní my son.
God said, my son, do you want me to use you?
Ó fẹ́ kí n lò ẹ́. Mo ní yes sir.
I said, yes.
Mo fẹ́ máa rí áńgẹ́lì lórí ọ̀tà mi.
I want to see angels upon the altar.
Mi ṣeré. Mo fẹ́ máa gbúrò ẹsẹ̀ wọn.
I want to hear the sound of their feet.
Mo fẹ́ rí wọn lọ́jọ́ mi kí ojú wọn ṣí.
I want to see their face.
Kí ojú kí n rí wọn. Olúwa ní o fẹ́.
The Lord said, do you want that?
Ó easy.
It is easy.
Jẹ́ kí ara ìkú.
Let the flesh die off.
Jẹ́ kí ojú ìkú ṣẹ̀ṣẹ̀.
Let these eyes be die to sin.
Wàá rí mi.
You shall see me.
So ìwòkuwò tó máa ń wò nínú tẹlifíṣàn yẹn.
Those evil things you watch in the TV
Irú àlá yẹn ni wàá máa lá, my friend.
will determine the type of dream you are going to have.
Ibi tí iṣẹ́ wà rè.
And this is where the work is.
Ìgbà náà a máa ń kọrin.
Then we usually sing this song again.
Nígbà náà. Kì í ṣe pé mo fẹ́ ṣe.
Not that I love sinning.
Ẹran ara má pa mí o.
Flesh do not destroy me.
Kì í ṣe pé mo dára yìí.
It is not that I'm in trouble.
Olúwa gbà mí o lọ́wọ́ ẹ.
Lord, save me from the flesh.
N tá n là kọjá ń gbà yẹn.
And that was what we were passing through then.
Gbogbo ìgbà.
All the time
Pásítọ̀ tó bá ti fẹ́ bọ́ sí next level,
that you want to rise to the next level, God is going to ask.
òun ni Ọlọ́run yóò béèrè. Màá sọ lè fún yín, mo ní Olúwa, mo fẹ́ kọ́ stadium.
I'm going to tell you, I said, Lord, I want to build a stadium.
Olúwa ní no problem.
The Lord said, Kò sí ìyọnu.
Ṣé wàá kú sí?
Are you going to die the more?
Owó wà.
There is money.
Agbára wà lọ́dọ̀ Ọlọ́run.
There is power with God.
Bọ̀ kò ní gbé fún ẹni tó ń bínú torí wàá ba nǹkan jẹ́.
But it's not going to give it to anyone that is angry because you are going to destroy many things.
Kò ní gbé fún àǹtí mi. Orin wà lọ́dọ̀ Ọlọ́run.
There are songs with God.
Ẹ̀yin àǹtí mi, àwọn orin kan wà tí ọ̀run bá fún ẹ,
There are some particular songs, if the heaven can give it to you, the whole world will listen to it.
gbogbo àgbáyé ni yóò gbọ́. Bọ̀ kò ní fún ẹni tó ń jà yìí.
But it's not going to give it to someone that fights.
Owó wà, pásọ̀.
There is money.
Ọwọ́ wà lọ́run kẹta.
There is riches in heaven, the third heaven.
Gbọ́ nǹkan tẹ́nìkan sọ fún mi
Listen to what somebody told me.
ní service one Sunday lánàá.
At service yesterday, Sunday, he said he saw a king.
Ó lóun rí ọba kan. Ó ní bọ̀ lẹ́yìn ọba yẹn, òun rí àwọn òyìnbó tí wọ́n wọ aṣọ suit bíi white, aṣọ tí gbogbo wa wọ̀.
But after the king, he could see people, white people that put on white garments.
Wọ́n jẹ́ 40.
They're about 40.
Òun dá wàá rí àwọn tó wá, àwọn tó láwọn kan tán jókòó síta tán wà ń ta pé ìta ń bí ilé iṣẹ́ tiwa wà.
And you could see some people outside.
Àwọn yòókù wọlé.
And others went inside.
Ọlọ́run wá sọ fọ́ba yẹn pé, "Sir, ẹ jẹ́ kí n rójú yín, sir."
And he was telling the king, "Let me see your face."
Wọ́n wá ní rárá.
And he said, "No."
Wọ́n sọ fún àǹtí ẹ̀ mo ní tó bá rí òní jí mọ́ ni.
I said, "If you see the face, you will not wake up anymore."
Olóhùn wa bẹ̀ kí lẹ wá ṣe?
And he said, "What have you come to do?"
Wọ́n sọ
And they said,
Pásọ̀ yín náà ló ní ká wá celebrate pẹ̀lú.
"It is your pastor that invited us to celebrate with him."
Ǹjẹ́ wàá rí wọn?
That is,
Wọ́n ń wá bí everyday.
They come here every day.
Pásítọ̀ Yọlá ó kúnlẹ̀ síbi lọ́jọ́ kan
Pastor Iyiola knelt here a particular day
ní 12 12 2 2 a.m.
at 2 a.m.
ní ọjọ́ Thursday to Friday.
On a Thursday to Friday.
Èmi wà lÓṣogbo.
I was at Oshogbo.
Ó nígbà tí mo òun rí mi tí mo kúnlẹ̀ lòun wá kúnlẹ̀.
And he said when he saw me kneeling down, this is not a dream.
Eléyìí kì í ṣàlà o. Ó kúnlẹ̀. Ó lóun wá pé, "Sir, bàbá, ìgbà wo lẹ tó Òṣogbo dé, sir?"
He knelt down as well. And he said, "When did you come back from Oshogbo?"
Ó ní ẹni tó kúnlẹ̀ yẹn pé
And the person that knelt down said, "Keep quiet, I'm coming back."
òun bọ̀. Ó lóun pé ókè bàbá ń gbàdúrà lọ́wọ́.
And he said, Gio is praying.
Ó lóun tún súnmọ́.
And he moved there.
Ṣe sùúrù.
He said, "Be patient."
Ó nígbà tó di bíi 4, Ó ló sì wà ńbẹ̀.
And when it was about 4 a.m., he was still there.
Ó lóun bá lọ nà síbi àyà pásọ̀ ń sùn.
Then he went to pastor's seat to sleep.
Ó nígbà tó ń jí, ó ti kúrò.
And when he woke up, he had left.
So èmi dé ní 8 o'clock.
And our father came back by 8 a.m.
Yes, sir. Ẹ dá mi lóhùn lóru.
And he said, "I was speaking to you during the night and you did not answer.
Mo dẹ̀ fọwọ́ tọ́ yín.
I was even tapping you."
Sorry o, Pásọ̀ Yọlá, èmi kọ́ yẹn o.
I said, "No, I'm not the one.
Mo ṣẹ̀ dé látòṣogbo.
I'm just returning from Oshogbo."
Lóhùn ò mọ̀.
And he said he did not know.
Òun ìbá ti di áńgẹ́lì yẹn mú pé lónìí ò ní lọ.
He will have heard to the angel that today you are not going.
Òun ò rí lójú àlá.
He did not see him in the dream.
Ó rí face to face.
He saw him physically.
Dìde ńlẹ̀, olùfẹ́.
Rise to your feet, beloved.
Mo fẹ́ kó o gbàdúrà mi tó wà.
I want you to pray before you go.
Olúwa,
Lord,
èyí tó fẹ́ pa mí rùn yìí, bá mi parun lálẹ́ yìí.
destroy what wants to destroy me tonight.
Sórí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, kúrò lẹ́gbẹ̀ẹ́.
Move away from the person beside you.
Kò ní ràn ẹ́ lọ́wọ́ púpọ̀.
He is not going to help you.
Olúwa, pa ẹran ara irun sẹ́.
Lord, destroy the flesh in me.
Ibi tí ìbínú yìí ń bá mi lọ yìí,
This anger where it is taking me to,
parun sẹ́.
destroy it.
Ẹ̀yin ọ̀dọ́ yẹn, mo fẹ́ kẹ́ ẹ pray dáadáa.
The youth, I want you to pray very well.
Bá mi parun.
Help me to destroy it.
Ìwọ náà mọ tiẹ̀, ìjà yìí, ìkorò ọkàn yìí, ìbànújẹ́ yìí, èròkèrò yìí.
You know your own. This fighting, this bitterness in your heart, this sorrow, evil thoughts.
Kò sẹ́ni tó lè bẹ gbàdúrà ibi tó lágbára sí rẹ̀.
There is no one that can say this prayer for you.
Olúwa, pa ẹran ẹ̀.
Lord, destroy the flesh.
Ìfẹ́kùfẹ́ ara mi gangan.
The lust of this flesh.
Ntí ara yìí ń fẹ́ gan.
What this flesh wants that God hates.
Tí Ọlọ́run kórìíra. Àǹtí mi sọ̀rọ̀, àǹtí mi sọ̀rọ̀, àǹtí mi sọ̀rọ̀.
Sister, speak up. Sister, speak up.
Tí ẹran ara bá kun, agbára Ọlọ́run yóò ṣiṣẹ́ nú ayé ẹ̀.
If the flesh could die, the power of God will work in your life.
Owó Ọlọ́run yóò ṣiṣẹ́ nú ayé ẹ̀.
And the hand of God will work in your life.
Wàá ní ìdáwọ́lé tuntun mi.
You are going to have a new implantation.
Ẹran ara yìí, ẹran ara ìbínú.
This flesh.